Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Of the throne of grace. And while we were talking to you, we just witnessed the arrival of the convener, the brain behind this. I am talking about the glorious child himself.
Ọmọ ológo tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Alhaji Ọmọ Bẹ̀tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ògo arákùnrin kò ní wọmi, kò ní wọlé, ẹ jẹ́ kí a pàtẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún small doctor dáadáa.
Nítorí Alhaji Small Doctor, ẹ jẹ́ kí a gbọ́ lọ́n tóbi.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ni Alhaji Kẹ́hìndé Oríyọmí, olórí wa tòní. Ẹ jẹ́ bá a pàtẹ́wọ́ fáwọn náà.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi báyìí ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi báyìí ni MC Emma. Wọ́n ní pé Alhaji Davido, àwọn náà wọ́n wà lọ́nà.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn.
Wọ́n wà lọ́nà Àbújá. Ọ̀nà Àbújá náà ń lọ.
Òbá tí wọ́n sọ fún ọ̀nà wọn jì bẹ́ẹ̀.
Ọ̀nà náà wà, wọ́n máa débẹ̀ láyọ̀ àtàlàfíà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ náà ni àwọn Alhaji wa, Alhaji Pasuma, ọmọ ìyá ọ̀nà bíi àwọn náà wà lọ́nà.
Ọ̀nà gbò.
Wọ́n ṣàwà lọ́nà.
Wọ́n á débẹ̀ láyọ̀ àtàlàfíà.
Bẹ́ẹ̀ náà ni àwọn Alhaji wa Dagri, àwọn náà wà lọ́nà.
Ìgbà ẹgbẹ́ pé wọ́n ti débi tán lọ, ẹ má wọlé, wọ́n ti dé.
Wọ́n ti débi tán lọ, ọ̀nà ọ̀nà lọ.
Wọ́n ti dé. Ọlọ́run wa pẹ̀lú Ọlọ́run wa lọ́nà.
Ah, la ilaha illallah,
Wàláhì kò sẹ́ni tí ó lè dá fún.
Bẹ́ẹ̀ni.
Àbí small doctor náà kọ́ ni àwùdàgbà ni.
Small doctor.
Salam alaikum, everybody. I want to appreciate you all. Thank you for coming to my third Ramadan lecture. God bless you. I appreciate you all. Yanu Mashele all the way. Keep winning, everybody. God bless you. I appreciate you. Thank you, thank you, thank you very much. Thank you, thank you very much. God bless you. I appreciate you. To all my fans, to everybody, all the mothers, the fathers in the building. God bless you. I appreciate you. God bless you. Thank you very much. God bless you. Thank you.
Àgbọ̀ mú bọ̀.
Gbogbo tó bá nítorí fi sàmì máa mú bọ̀ lórí Al-Qur'an. Ee, ah, látọ̀dọ̀ tí wọn wọ́n láǹdé. Gbogbo tí wọn náà nítorí fi sàmì lórí Al-Qur'an máa mú bọ̀.
Máa mú bọ̀. Máa mú bọ̀. Máa mú bọ̀.
Ẹ mú wa, ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀.
Ẹ máa mú bọ̀.
Owó Al-Qur'an, ahẹ́, owó Al-Qur'an, owó Al-Qur'an, ìwọ náà máa kẹ́yìn débi. Owó Al-Qur'an, owó téèyàn ń san ni. Ah, bàbá kò ní bàjẹ́ fún yín.
Owó Al-Qur'ani.
Owó Al-Qur'ani, Adéṣẹ́wà, àwọn náà ò ní jẹ́ ó bàjẹ́.
Àwọn òbí rẹ̀ ò wọ́n fẹ́ lè má gbà wípé small doctor yóò di orúkọ tí gbogbo ayé ọ̀gbọ́, yóò di ẹni tí ó kó yín jọ, ìtú à ń kó yín jọ lọ́dọọdún lọ́dọọdún bí èyí tẹ́ fi wá jókòó tẹ́ fọwọ́ lẹ́nu pé jọ̀wọ́ ni tèmi náà da. Àwọn àlejò tó bá tó wá pè wálẹ̀ ń dà láàmú lẹ̀ ń gbowó.
Allah.
Ẹ̀yin náà kàn ló pé owó tí ń gbà lónìí mo fi yá Ọlọ́run, àní tètè náà da.
Allah.
Níbi tí mo ti ṣe kékeré, mo fẹ́ padà síbẹ̀ kí n lọ tọ́látọ́lá.
Masha Allah.
Eléyìí ló yẹ ká fi Ramadana yìí, gbogbo ẹ̀yin èèyàn mi lágége, eléyìí ló yẹ ká fi Ramadana yìí dánwò. Mo fẹ́ kọ́ ọmọ fi gbó lẹ̀ náà kọ́ ọkọ̀ tí wọ́n sẹ́ igbó ò lè tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ rí yẹn náà mú gbó.
Wọ́n mú gbó.
Ìwọ fílẹ̀ lásìkò yìí náà lọ wá kàn sí.
Ìwọ náà fílẹ̀ lásìkò iná lọ wá.
Ohun ẹ̀ tó o bá ti ṣe tán láti sọ pé Ọlọ́run, mo fẹ́ bá ọ sọ̀rọ̀, mo fẹ́ fi ìgbàgbọ́ bá ọ sọ̀rọ̀, mo fẹ́ fi ẹ̀mí bá ọ sọ̀rọ̀, Ọlọ́run ọba mi ṣe tán láti gbọ́.
Masha Allah.
Má rora rẹ pin. Ẹ̀yà ẹ jẹ́ ká yípo sí rere, ẹ jẹ́ ká ní ìrètí wípé wàrà ò sí lónìí o, wàrà ń pọ̀ gbọ́dọ̀ la.
Masha Allah.
Ẹ má jẹ́ àwọ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ torí ìkánjú owó, torí ìkánjú ayé. Ẹ jẹ́ á ní sùúrù. Kìtàkìrà ọ̀dọ́là.
Ṣe bí ẹrú kò sọ yẹn lólóríire o, àánú ni o, àánú ni kẹ́ ẹ béèrè fún. Kẹ́ ẹ wá sọ fún Ọlọ́run wípé ìwà táwù tí ó mú ẹ bínú sí wa, jẹ́ kí á lè ṣe sùúrù lórí ẹ̀ ká má lè wù.
Àmín.
Mo fẹ́ kí gbogbo owó lọ di òpó sùúrù mú. Isibiru wasabiru.
ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Ọlọ́run ní ẹ lọ ní sùúrù o, ẹ̀yin náà sì máa fún àwọn èèyàn ní sùúrù, ẹ dẹ̀ lọ dúró déédéé, ẹ lọ serious. Ọlọ́run ní oore dé tán o, ẹni ọba mọ̀ pé oríire tòun dé tán, ẹ tẹ́wọ́ ẹja ṣàdúrà.
Ẹni bá mọ̀ kórìíre tó ń dé tán, ẹ tẹ́wọ́ ẹjẹ́ ṣàdúrà.
Tẹ́ ọ mọ̀ pé màá jèrè sùúrù, kódà tó fi sínú àníyàn pé Ọlọ́run fún mi lẹ́mìí sùúrù. Ẹlòmíì ò mọ̀ bó ṣe lè kọ̀ǹtró rẹ̀. Àṣírí òtún ni o, rapist lẹlòmíì o. Ẹlòmíì máa ń rèpù èèyàn, yóò ṣe tán, yóò wá kábàámọ̀, òun sì fẹ́ ṣe kiri mọ̀. Sọ fọlọ́hún àwọn aburú tá à ń ṣe, tá a bá ṣe é tán tá à ń kábàámọ̀ yẹn, ẹ já sọ fọlọ́hún pé fún wa ní sùúrù ká má lè ṣe é mọ́.
Ìwọ náà tẹ́wọ́ rẹ méjèèjì.
Torí pé Ọlọ́run ọba mi, tí ẹ̀ṣẹ̀ bá dójú ẹ̀, yóò faṣọ ìyàmọ́ ẹ̀dá lára. Ẹ tẹ́wọ́ ìsọfọlọ́hún, ẹ tẹ́wọ́ méjèèjì.
Ìwọ náà tẹ́wọ́ rẹ méjèèjì, sọ fọ́lọ́hun lẹ́ẹ̀kan náà nísìnyí.
Ẹ fi omi dé ojú kọ lẹ́tà sọ́lọ́hún.
Ìwọ náà fi omijé ojú rẹ kọ lẹ́tà sọ́lọ́hun.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tiẹ̀ àbí tàwọn òbí àbí ti fámìlì àbí ègún kan ní í ṣe ayé rẹ báyìí. Fi omi jẹ́ sọ fọ́lọ́run pé dá aburú dúró nínú ayé mi.
Ìwọ náà fi omijé sọ fọ́lọ́hun pé dá aburú dúró nú ayé mi.
Fi ọkàn kan sọ fọ́lọ́run wípé wàhálà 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 tá a lù ú tí ò dún, tá a fà á tí ò ṣe yìí, Ọlọ́run àló ti tó.
Ìwọ náà sọ fọ́lọ́hun wàhálà nú ayé mi ti tó.
Fi ẹ̀mí odindi bọ́lọ́run sọ̀rọ̀. Lóòótọ́ kò yé ìwọ mọ́ o, ṣùgbọ́n má gbàgbé kó yé Ọlọ́run. Ìwọ ni ò yé, ìwọ ló dàrú mọ́ lọ́wọ́, ìwọ lè tó ti kọ̀ dàrú mọ́ Ọlọ́run lọ́wọ́. Pẹ̀mí rẹ kò ní sìn.
Pẹ̀mí rẹ pọ̀ lẹ́ẹ̀kan náà nísìnyí.
Jẹ́ kí ọkàn rẹ ó kọ̀nẹ́tì mọ́ pírẹ́sẹ̀ntì Ọlọ́run.
Ṣé o ti tẹ́wọ́?
Gbogbo ohun tó o bá fẹ́ máa dà á lánìyàn.
Ọyá dàníyàn gbogbo tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí. Bàbá àgbà mi Ọlọ́run fẹ́, wọ́n fẹ́ ṣàdúrà fún wa, ọyá tẹ́wọ́ àdúrà. Ya àdúrà rẹ, ya ọwọ́ yẹn, ya lọ́tọ̀ọ̀tọ̀ kó bọ́lọ̀ sọ̀rọ̀. Ọyá wí tí bá dùn ọ́ nísìnyí, wí sọ́dọ̀ Ọlọ́run.
Small doctor.
Aṣọ ẹ̀kọ́ ẹ̀dá dẹ̀rín òun lọ́lọ́run.
Wọ́n bọ̀ báyìí.
Béèrè nísìnyí.
Máa dà ní àti ẹlẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Ẹkún tó dúró tì mí tó lóun ò ní padà, Ọlọ́run bá ń lé padà nísìnyí kó sọ́dẹ̀rín.
Èyí tó ṣe fún ẹ kó tó dẹ̀ mí kọ́ times 10 ni.
Máa bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Kọ́ times 10 ìyanu rẹ̀ nú ayé ẹ̀.
Wọ́n dá ọ̀ràn bọ ẹlòmíì, kò ní ìdí káwọn lè télọ̀, wọ́n da alágbádá, wọ́n da aláṣọ ni, wọ́n bá gbé wọ́n lọ́rùn yóò fi ti ọ̀run ẹ̀.
Sọ fún Ọlọ́run pé kó o ṣe enjoy freedom, tèmi náà enjoy freedom. Sọ fún Ọlọ́run pé òmìnira tá à ń rìn nígbà tó wù wá, tá à ń dìde lọ tọ̀ dìde lọ yàgbẹ́ nígbà tó wù wá, ẹ sọ fọlọ́run kọ́ mọ́ fi wá sí àhámọ́ o.
Ọlọ́run má fi wá sí àhámọ́, tó bá fìyàn sí àhámọ́ kò ní bọ́nú ẹ̀ títí ayérayé.
Ordinary cell, wọ́n máa announce ni pé ẹjọ́ bá tọ̀ kọ́ wá tọ̀ o, ẹnìkan kan ọ̀tọ̀ mọ́ tí ó fi dàárọ̀ o.
Àtìmọ́lé kékeré, àtìmọ́lé ńláńlá, Ọlọ́run
Sọ fọlọ́run pé ọ̀fẹ́ ogun àtìmọ́lé o.
Ogun àtìmọ́lé mi ò fẹ́ tèmi.
Orí ọmọ Kẹ́hìndé, ẹ máa mọ́ǹtì stage yìí wọlé o.
Bí wọ́n bá tà ₦1 má jẹ́ ń bá wọn rà á, bá bá pín ní tékèwé
Torí èmi máa jíjó, orí ọmọ Kẹ́hìndé, èmi máa jíjó ọdún lẹ́yìn.
Wa ila rabbika farghab.
Ọyá lápapọ̀ Fátíà kí gbogbo owó sórí ire.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Àmín méje méje aláriwo.
Àmín. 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 Àmín.
Wala hawla wala quwwata
illa billahi.
Fọlọ́runṣọ́ Adéọlá.
Adéọlá.
Fọlọ́runṣọ́ Adéọlá.
Adéọlá.
We highly recognize your presence. God bless everybody. Ọyọ Oríyọmí dá mi lóhùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.